Adétúkà lórúkọ tá a pẹ̀ fún. Adérìnàká là pèsè ọ̀daràn. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obì tàbí tá a fàbẹ gbé jáde nínú obì tó bá ro kúrò wá, ariwo kú ọmọ sọnù ní.
Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Èyí tí mo wá gbédè yìí, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ láwọn agbègbè àti láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ẹ máa kọ RIP sára àwọn òṣèré káàkiri pé wọ́n ti kú, ẹ máa gbà kú wa kú ni. Gbogbo ẹni tó bá tún ti post tó ti ro kúrò wá, ìbá jẹ́ òṣèré olórin, ògo táyé ń fẹ́ ló bá ro kúrò tó fi post nítorí pé òun wá viewer yẹn, ó máa ya wèrè kẹ́yìn àti. Bókété bá dáwọ́ tilẹ̀, igbó ló máa mórílé. Ìta bá sọ lé ni ó máa rí bẹ́ẹ̀ fún ẹ.
Ó ti ṣe bẹ́ẹ̀ torí ẹ̀sìn rógundó ní ṣàwo wọn lóde ìtórí. Ẹ̀bì tìrẹ́ pìṣepì ní ṣàwo wọn lóde ọ̀rọ̀ ìpè. Ó dífá fún òyìnbí pèpè tí ṣo lórí kóyèkóyè. Igbó jújù lórúkọ tí wọ́n ń pe kú. Ọ̀dọ̀ jùjù lórúkọ tó ń parùn. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ fẹ́mọ lẹ́sẹ̀ kún mọ́ nínú terúterú lórúkọ tá a pẹ̀sà sí. Adétúkà lórúkọ tá a pẹ̀ fún. Adérìnàká là pèsè ọ̀daràn. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú obì tàbí tá a fàbẹ gbé jáde nínú obì tó bá ro kúrò wá, ariwo kú ọmọ sọnù ní. Ìbá àjò lórí o, ìbá àjò tíátà tí ò rí nǹkan rere rorò wá, kò rí wa pa akọ́lé o, kò rí wa pa àwọn mọ́tò ara mọ́tò, kò rí wa pa ń ṣe nǹkan rere o, tó gbé RIP lẹ́ máa ń kọ ní ojoojúmọ́, ariwo ẹkún sọnù lé. Ẹni ni mo tún sọ, ariwo ẹkún sọnù lé. Ìdí ayé wi ẹgbọ̀rún gbà.
Ó ti ṣe bẹ́ẹ̀. Orí bẹ́ẹ̀ lewúrẹ́ ké, bẹ́ẹ̀ làgùntàn ké, bàbá wọn tó jẹ́ màálù bẹ́ẹ̀ náà ló wí. Ìdá.
Náà ti gbọ́ ohun tí wọ́n sọ. Ẹ ti gbọ́ èpè ńlá tí wọ́n ń gbé wọn ṣẹ́. Kí ló dé gan-an? Kí ló dé tó jẹ́ pé torí àti jẹ yín, ẹ máa máa fẹ́ máa mú àwọn ènìyàn wálẹ̀, ẹ máa máa fi ikú ro àwọn ẹni lẹ́ni? Kí ló dé? Ṣé mọ̀ báwọn ẹni yìí náà ní òbí ni? Ó ní ìyá, ó ní bàbá, àwọn míì àwọn náà ní ọmọ. Ẹ wọ́n máa kọ "A ò fẹ́ kó o lọ, a ò rò pé ó dágbére" ní. Irú orin wo ni ẹ máa máa kọ fún àwọn ẹlẹ́ni ẹni? A lot of people, àwọn fans wọn tó yẹ pé tẹ́lẹ̀ mi bá mọ high blood pressure lèmi máa high ní pé à kí nǹkan dédé, kí ló dé, nǹkan kan ò gbọdọ̀ ṣẹlẹ̀ sẹ́ni yìí. Bẹ́ẹ̀ ni mo wo tó ní ìbùkún mi lánàá, ẹ̀rù ti bà mí. Mo ní wàhálà, mo ní à mo kọ́kọ́ béèrè lọ́wọ́ ọkọ mi pé ṣé kò sí nǹkan tó ṣe ní ìkẹsàrẹ́ lọ́wọ́ gọ́gù. Kí ló dé náà? Kí ló dé tó jẹ́ pé torí àtijẹ́ ti yín ẹ máa fẹ́ máa kéèyàn ṣáà ti kú ká ẹ lè rí nǹkan post? Kí ló dé náà? Ṣùgbọ́n wa náà ń ṣe media. Kí ló dé tó jẹ́ pé ọ̀hún ṣe post ti yín náà tó jẹ́ pé lẹ́yìn náà kú kán wá kọ àfọ́ kó lọ síbẹ̀ ẹ́ tó jẹ́ pé kẹ́ ṣáà máa ropó? Bẹ́ẹ̀ náà lọ́ ṣe ti Yínká Quadri, ọ́ ṣe ti Ògògó. Kí ló dé? Ọ́ ṣe ti Bùkúnmi títa ni wọ́n ti ṣe tán, tó jẹ́ pé ìwà ìbàjẹ́, ìwà ìbàjẹ́, ikú, ikú, ikú lẹ́yìn ń ròlù àwọn ẹni ẹlẹ́ni. Àwọn tó ń kú nínú industry wọn, ṣé kò tí ì tó ni? Ó sì ń dùn wá di ọ̀la egun àwọn tó ń kú ń bẹ̀ ẹ́. Ṣé ti Murphy ní ká sọ àti àwọn bẹ́ẹ̀ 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 lọ, àbí ti kí ló ń porúkọ ẹ̀ ní ká sọ ni, Sisi Quadri ní ká sọ ni? Ẹ wọ́n máa ro kúrò àwọn ẹni ẹlẹ́ni láì nídìí. Kí ló dé tẹ̀ ro kúrò tó yín kẹ́yìn lè make owó? Ó dùn gbogbo gbogbo orúkọ channel yín ní YouTube yẹn bí kẹ́ lọ ṣọ́ ara yín. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ò mọ̀jú kẹ́ máa ro kúrò àwọn ẹni ẹlẹ́ni lọ? Ìbájẹ́ pé wọ́n ro kúrò yìí, báwo ni ìbá ṣe rí lára ti yín? Àbí ẹ̀yin ò mọ̀ yí pé àwọn ènìyàn náà bímọ ni? Àwọn tó lóbínú wọn sì lóbínú wọn, àwọn tó bímọ nù wọn bímọ nù wọn. Ṣé wọn máa ro ikú? Báwo làwọn tí wọ́n ro kúrò òbí wọn, báwo làwọn ọmọ wọn, báwo ló ṣe máa feel? Tó jẹ́ pé nǹkan tí yín ò ju pé kẹ́ ṣáà máa rokú lọ, a ò fẹ́ kó o lọ, kìnnìkan kìnnìkan, go to sunsun. Irú àwọn ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń kọ gan-an? Bóyá anybody tó bá ti ń post irú rubbish sí àwọn ẹlẹ́yìn tó jẹ́ pé wọn ò kú, tẹ́ ń post, tẹ́ ń ro ikú ràn, bóyá kọ́ máa fine yín yẹ́n, bóyá kọ́ máa fine yín, bóyá orí yín máa pé. Ẹ máa ro kúrò wọn ẹlẹ́ni láì nídìí fún kíni? Torí kẹ́ lè rí view. Ẹ dẹ̀ máa wá gba owó yẹn náà lórí social media náà tí wọ́n bá sọ pé fi tọ́ ọmọ tiyín náà. Owó yìí pé ẹ ro kúrò ọmọ ọlọ́mọ, oró owó yìí pé ẹ ro kúrò bàbá oníbàbá, ìyàwó oníyàwó, ẹ máa ro kúrò wọn. Ẹ kí ló dé náà? Ẹ dẹ̀ lọ tọwọ́ ọmọ yín bọṣọ.
Tó ẹ mà káàbọ̀ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nínú ilé tẹ̀ ń gbádùn àwọn ètò wa. Ó dẹ̀ dá mi lójú pé èyí tẹ́ wò yìí, ẹ ti rí kókó gbámúnú ẹ̀. Ẹ má jẹ́ kí n ṣe wàhálà jù, nítorí pé èmi mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n olóye, Gbajúmọ̀ èèyàn lẹ́yìn tẹ̀ wá nílé tẹ̀ ń wo àwọn ètò wa, ẹ ṣáà máa bá wa ṣàsọwọ́ bá a ṣe mú wá fún yín lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrin lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ má bá mi like, ẹ máa share, kẹ́dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.